Gbogbo ẹni tó bá ń tẹ̀lé mi, tó bá ń bá mi ká lọ, mi ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀, èèwọ̀ ní Ọlọ́run. Àwọn tó mọ̀ mí láti kékeré mi.
Ó ń bá sọ̀rọ̀ kì. Ọmọdé kọ́ni wẹ̀rẹ̀ wà lẹ̀ gan. Wọ́n sọ pé búrẹ́dì wà, ẹ̀wà wà, owó wà, wẹ̀rẹ̀ tún wà o. Kótó di pé ọlọ́pàá ta búrẹ́dì wa láti ní wẹ̀rẹ̀ ń lọ tó ti kọ́ lápáta. Ó pa lórí. Òṣùpá kòrò gbà wá mọ́.
Wọ́n mọ irú èèyàn tí mo jẹ́. Ọmọ ìgbà tí mo ń sún gọ́tà mo sọ. Ìgbà náà bá a ṣe ń sun gọ́tà tá à ń sun lélẹ̀, aṣíwájú là jẹ́ ò Babátúndé láàrin àwọn tiwa. Ọlọ́run wàláì, gbogbo ẹnu mo fi sọ. Ìgbà tí mo ń sọ ọmọ ọmọ, gbogbo tí mo bá sọ ọmọ ọmọ dé níbẹ̀, ẹnìkan bá wà ń bẹ̀ kí n tó dé, tẹ́mi bá ti dé. Wàláì, aṣíwájú ni mi ò bàbá rí sí.
Aláwọ̀ ìsílẹ̀ ìyá Adékúnlé. Wọ́n tó báwo ní ìbújì yẹn, wọ́n ò fẹ́ràn ara wọn. Wọ́n níbi kọ́ńtọ́fàsì náà ti mú láyé àtijọ́ ni. Wọ́n níbi kọ́ńtọ́fàsì náà ti mú láyé àtijọ́. Orí bẹ́ẹ̀ mọ́ oníṣìí orí bàbá mi mọ́. Torí ẹ̀ kí lábẹ́ ìmọ̀jà àwọn Adékúnlé. Kí lábẹ́ ìmọ̀jà fún Sẹ́ríkì kò sí ẹ̀ mọ́.
Ojú tayé máa lọ gbà wá o. Oṣù bá kọ̀ ọ̀rọ̀ gbà wá mọ́. Ojú tayé máa lọ gbà wá o. Ìgbà tá dára bá sílé. Ìgbà tá ti wá dára bá sílé. Ní gbogbo ayé gbà wá lọ́gbà o. Ìgbà tí ṣe kẹrẹ mi ń dún. Ìgbà tí ṣe kẹrẹ mi ń dún. Ni mo ti kọ́ òrà dúdú o. Bàtà mi lọ rọ́ làrójú o. Bàtà mi lọ rọ́ làrójú. Kò jẹ́ kí inú mi lè yà wò ó. Àìmọye gbọ́ yìí sọ yìí tó ti dásìkò. Àìmọye àìsàn tó ti gbé kiri ń gbà kan. Ọ̀gá kan mo wá kú oṣù. Ìyá tó fẹ́ òbá lọ bá ṣe jù yẹn lọ. Request kí lè fẹ́, kí lè fẹ́. Kò sí ọmọ àbúrò mi ni, àbúrò mi ni, kò sí ọmọ àbúrò mi ni ọjọ́ fún mi. Ọmọ Ìbàdàn ó dára wọn. Ogun láyà. Ẹ wá lọ bẹ. Ọjọ́ kan ní ìdùnnú. Ẹ bá jẹ lọ́bẹ̀ mọ́, ẹ bá jẹ. Owó ẹ̀dọ́ ọdún ọlọ́pàá tí mo bá lọ́mọdé tí mo bá ń ṣe. Àgbẹ̀dà ọmọdé gbàjọ́ tí mo bá ń ṣe. Àgbàgbà ń gbàjọ́ tí mo bá ń ṣe. Wọ́n ló ṣùgbọ́n olóhùn àrùn fún akájọ. Wọ́n ló ṣùgbọ́n olóhùn àrùn. Òṣà! Ìbáwá lóde òṣùpá sáìdì. Òṣùpá sáìdì. Balẹ̀dẹ̀ òṣùpá sáìdì. Òṣùpá sáìdì. Àdẹ̀tẹ̀mẹ̀ fújì sáìdì kò ṣe bẹ́ẹ̀ lẹ́kìlẹ̀ fújì bí. Wọlé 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 wọlé. Ẹrú padà kẹ wálé kan ṣùgbọ́n sì lè ṣe wèrè. Òbí kẹ má yà, torí tẹ bá yà, ìyẹn di yábà.
Lábọ̀ lápá òsì tẹ́bá wá ti rí èmi bàbá yín. Ẹ jẹ́ tù torí pé wọ́n rẹ̀ wọ́n ṣe.
Èmi ni bàbá ọmọ líle.
Ẹ jọ ẹ má fojú ànáwó púpọ̀ o. Ojú bá mi wọ́n fújú ní máa kó. Ó ti àlọ́ níbi sí aláwọ̀ mi sílẹ̀ yá Adékúnlé. Wọ́n ti pa wọn ní ìfújì yẹn, wọ́n ò fẹ́ràn ara wọn. Wọ́n ní ibi kọ́ńtọ́fàsì náà ti mú owó láyé àtijọ́ ni. Wọ́n ní ibi kọ́ńtọ́fàsì náà ti mú owó láyé àtijọ́. Orí bẹ́ẹ̀ mọ́ oníṣìí orí bàbá mi mọ́. Torí ẹ̀ ilé abẹ́ ìmọ̀jà àwọn Adékúnlé. Ilé abẹ́ ìmọ̀jà fún Sẹ́ríkì kò sí ẹ̀ mọ́. Ẹni jẹ́ mẹ́ta yìí, aláwọ̀ mi sílẹ̀ ní ìjẹta ìjẹrin sílẹ̀ mọ́nà lórí kò níyọ̀ lórí sọ́ọ̀sà mi ní Adékúnlé. Tálájì àdìo sílẹ̀ mọ́nà mi wẹ́wẹ́, èsì òmùjì ní Bàkúnlé. Pípèsè tàbí nǹkan sílẹ̀ mọ́nà mi àlà ó jẹ́ kí ó bá sọ̀rọ̀ nínú, ó jẹ́ kó oṣù fà nínú. Kódà ó tún dé ní gbọ̀ngàn kí bàbá mi mú. Ìwà tó dẹ̀ jẹ́ pé wọ́n ti sọ wá lẹ́nu ọ̀la máa ní bàbá wọn ní pé wọ́n tún máa jà àwọn àlà wọn. Mo pèsè fún àlà o. Aláàjì ẹ bá sọ sọ̀rọ̀ yọ̀rọ̀ o. Wọ́n má di yán pa ọ̀yọ́ ní àtàdé wáyé.
Akíyẹ̀mí bẹ́ẹ̀ aláàánú ọkọ̀ bàbá tó. Àbọ̀kọ̀ ó lọ náà ní àìyíyọ. Ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀ mo gbọ́ àwọn kan lórí kan nílé olórin àkùrẹ́ ni wọ́n. Ọmọ àwọn kan lóde kan nílé olóde ìrọ̀lá bá gbẹ. Torí gbogbo kò bá bọ́ọ̀nù, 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 ọmọ nítorí níbẹ̀ náà máa wà. Ọmọ gbogbo kò bá bọ́ọ̀nù, ọmọ nítorí níbẹ̀ náà máa sọ. Àbọ̀bọ̀ gbogbo kò bá bọ́ọ̀nù, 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 ọmọ nítorí níbẹ̀ náà máa wà o. Àbọ̀bọ̀ ọmọ gbogbo kò bá bọ́ọ̀nù, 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 ọmọ nítorí níbẹ̀ náà máa sọ. Lẹ́wọ́n ló ń kú ìdáyé gbogbo, àti àwa ló ní àṣà tí wọ́n ń lò. Aláàánú kan àdìyó, ìdòdó ẹ̀sìn ìlọ́kùnrin. Tẹnu wọn, ọ̀rọ̀ mi mo fi ń jẹun, ọpọlọ ni mò ń lò. Bàbá sáàkì ní pé ó pé gidi gan ni, ọ̀rẹ́ mi ní sísọ̀rọ̀ lóde ọgbọ́n náà. Ọpọlọ ni mò ń lò. Bàbá sáàkì ní pé ó pé gidi gan ni, ọ̀rẹ́ mi ní sísọ̀rọ̀ lóde ọgbọ́n náà.
Ìfẹ́ tí mo ní ló jẹ́ kí ẹ̀dá yà yẹn. Onígbòmí tí mo sì lè dájà mi. Ká má ṣe gbéraga kí n ṣe ìwọ nìkan. Èrò pàpà tẹjọ́ ṣerú bísíǹsì yẹn. Aláṣẹ láwọn ìka ìbí ṣeré.
Tí ò bá ṣe bẹ́ẹ̀, kùtùkù bá wù, gbọ̀ngbọ̀n ìbá sọ. Ìlọsíwájú Fuji music ń ṣàlà wa. Ah, entertain fracas Saheed Òṣùpá. Gbogbo bloggers tó bá fẹ́ tajà, ẹ̀wọ́n náà míì láti tajà yín. Ẹ̀yẹ́ fi ìjà fújì tajà mọ́. Ìwọ tá a bá sọ fún náà bá gbọ́. Mo tó bá bá bẹ̀ mo fẹ́ tà tútù sí. Ìwọ tá a bá lọ wí lọ́rọ̀ oṣù bá tó bá gbà tó bá forí pé bọ́rù nǹkan kiri bí ìfìlà. Bàbá jọ̀wọ́ wá fáyé mi dára. Dábìrà dábìrà lójú àwọn ọ̀tá gbangba. Dábìrà lójú àwọn ọ̀tá kọ̀ọ̀rọ̀. Gbogbo mi ti bá ti ní sẹ́yìn. Ìmíyàn ìmíyàn kọ́ lè mọ̀ mí lógo gbangba. Yẹ̀kọ̀ mọ̀ pé mi kì í ṣe ní kọ̀ọ̀rọ̀. Gbogbo mi ti bá ti ní sẹ́yìn. Ìmíyàn ìmíyàn kọ́ lè mọ̀ mí lógo gbangba. Yẹ̀kọ̀ mọ̀ pé mi kì í ṣe ní kọ̀ọ̀rọ̀. Lórí gbogbo ìlú tí wọ́n lẹ́hùn dáa sórílẹ̀ ohùn mi kọ́ polongo mi káríkárí kó má sì bí sọ ò tí dá mi mọ́. Lórí gbogbo ìlú tí wọ́n lẹ́hùn dáa sórílẹ̀ ohùn mi kọ́ polongo mi káríkárí kó má sì bí sọ ò tí dá mi mọ́. Lórí gbogbo ẹ̀dá tí wọ́n lẹ́hùn dáa tọ́lọ́ dá ó là yẹ kó mọ̀ pé ayọ̀ fẹ́rẹ́ lọ́bọ̀rí yẹ kó mọ̀ pé tí tèmi tó yàtọ̀. Lórí gbogbo ẹ̀dá tí wọ́n lẹ́hùn dá tọ́lọ́ dá ó là yẹ kó mọ̀ pé ayọ̀ fẹ́rẹ́ lọ́bọ̀rí yẹ kó mọ̀ pé tí tèmi tó yàtọ̀. A nídìí ariwo tá a bá ti sọ fún ẹ tó bá gbọ́, a máa wù ẹ́. Wàá kọ̀ dààmú ńjọ́ kan pé kinní kan ṣẹlẹ̀ ńjọ́ kan ni. Wọ́n wá sọ fún ẹ.
Torí ẹ̀ ìlàbẹ̀ máa jà fún Adékúnlé. Ìlàbẹ̀ máa jà fún Sẹ́ríkì kò sí ẹ̀ mọ́ rárá. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, aláwọ̀ mi sílẹ̀ mi ìjẹta ìjẹrin sílẹ̀ mọ́nà mi rògbòdìyàn lórí social media Adékúnlé. Balaji Àdìo sílẹ̀ mọ́nà mi wẹ́wẹ́, ètò fújì mi Bàtúndé. Ipò ṣe tàbí kan sílẹ̀ mọ́nà mi Àlàó, ó jẹ́ kí ibà sọ bínú, ó jẹ́ kó ṣòpá bínú. Kódà ó tún lè mi gangan ìbàdà lè mú.
For example, ẹjẹ́ fi kíní kan ṣàpèjúwe. Ẹ̀ńtà àjọ bẹ̀rẹ̀ Súlẹ̀mọ́nà ooo, ó ti fi kú ságbà. Ẹ̀gbọ́n mi náà ni Ọlọ́ládé Kabaka yẹn ọ̀gá mi náà ni, kì í ṣe pọ́kọ́ mi lórin sẹ́rẹ̀ àbíwá ni mo pa, mi ò kọ́ sẹ́ orin lọ́wọ́ ẹnì kankan. Disco boy, mo ti ń kọrin tèmi láti kékeré ni, àmọ́ àwọn nìkan lọ́lọ́run bá máa lò ó máa gbára wọn kọjá, wọ́n máa wúlò fún ẹ bàbá olóyè. Èèyàn tí mo jẹ́ odò odò tí ò kì í gbàgbé orísun lèmi. Wọ́n lè máa ní ó ní ìgbéraga, ó máa ń fọ́nbù, ó máa ń fojú pààyàn rẹ̀. Alright. Abíọ́lá tó ti kú, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, ta lèmi níwájú ọlọ́wọ́n ọba? So ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ̀rọ alálàńlálá, ẹnu yín fọ́n fèrè bàràrà. Kò ní burú títí kó má kẹ́ni kankan mọ́ ni ìdídowó ẹ̀ tó máa kú níkun láò mọ̀. So ọ̀rọ̀ tèmi bàbá olóyè, mi ò ṣẹ̀ṣẹ̀ lajú, láti kékeré mo ti lajú ni mo ti mọ bó ṣe ń lọ, mo mọ ọ̀rọ̀ ayé, mo mọ̀ pé lónìí táyé bá sọ̀rọ̀ pé wọ́n ni láàárọ̀ láago 7 àárọ̀ tó bá sọ̀rọ̀ pé wọ́n ni, ó lè dáago 10 àárọ̀ wọ́n tún ní wọ́n kọ́. Má bá wọn jà, má bínú sí wọn, ìwọ máa ṣe tiẹ̀ lọ. Tó bá pẹ́ tó bá yá, ojú oníkálukú àlà, wàá mọ ohun tó ń ṣe. O lè tẹ́ gbogbo ayé lọ́rùn, wọn lè fẹ́ wọn nìkan. Àìmọye èèyàn sílẹ̀ ìmọ̀ ọ̀nà ni kò dùn bí tó jẹ́ pé wọ́n máa lajú séléré, èmi náà fi lajú. Wàláì, torí pé èmi náà ní tiwọn láti kékeré ni, èmi ni mo là wọ́n lójú tó di pọ́n mọ́ gbá, wọ́n máa wo, wọ́n mọ kòkó bàbá sásùn. So ẹ lè mọ̀ yọ ọ̀sọ́jọ́ ẹ̀ṣọ́ lọ. Àwọn tó ẹ fẹ́ lọ sọ fún, àwọn tó ẹ fẹ́ lọ bá, wọ́n ti gbọ́, wọ́n ti mọ̀, wọ́n mọ̀ pé àlàyé ti yìí eléyìí ó wúwo nínú ọkàn wọn. Ìfún kan lórí street, lórí títì, ẹjọ́ ni wọ́n gbogbo ẹnu mo fi sọ, wọ́n máa ń pè kíní kan ní street credibility. Mi ò rò ní fújì tó ní bí èmi bàbá olóyè, torí pé mo jagun káàkiri ni. So.
Akíyẹ̀mí bẹ́ẹ̀ àyè àtàrẹ́ aláàánú ọkọ̀ bàbá tó àbọ̀kọ̀ ó lọ náà ní àìníyọ. Ọmọ bàbá bẹ́ẹ̀ mo gbọ́ àwọn kan lórí tán nílé olórin àbọ̀rẹ́ ni wọ́n.
Tó bá tajà tí bá bá ẹgbẹ́ ọjà ẹ̀. Ìjà tí mo ní ló jẹ́ kí ẹ̀dá bọ̀ wọ́n. Onígbòmí tí mo sì lè dájà mi. Ká má ṣe gbéraga kí n ṣe ìwọ nìkan. Èrò pọ̀pọ̀ tẹjọ́ ṣerú bísíǹsì ẹ̀.
Aláṣẹ láwọn ìgbà ní ìṣeré. Sunday school. Ọmọ wọ́n ti pàdé bàbá olóyè. Wọ́n ti wọlé. Akílẹ̀ sílẹ̀ mọ́nà ìgbà Túndé. Ọmọ yìí náà sì wọ́n bàbá olóyè. Lórí TikTok, lórí YouTube, lórí Facebook, lórí Instagram, ẹ máa bá mi ká ẹ̀rọ ètò. Yé aláàánú ọmọ bàbá Túndé. Ẹgbẹ́ bá ti sùn tó jí. Ẹgbẹ́ bá ti sùn tó sọ jí. Ètò èsì sílẹ̀ máa lóko. Aláàánú ọmọ bàbá Túndé. Níbo ń bẹ̀ lókè ìbára làbúrà àgbà tó dé. Wàláì ìbára làbúrà àgbà tó dé. Ìbára làbúrà àgbà tó dé. Ìbára làbúrà àgbà àlàyé nígbà ìbára làbúrà àgbà bóyá sọ́dọ̀ ìbára làbúrà àgbà ìbára làbúrà àgbà ọmọ àyàn ìbára làbúrà àgbà ọ̀yà lọ́dún bẹ́ẹ̀ ìbára làbúrà àgbà ìbára làbúrà àgbà tó dé ìbára làbúrà àgbà bóyá nínú bẹ́ẹ̀. Gbogbo fúnpa ìsìlámù àpò ìkẹyà tó bí mo ṣe wí. Focus, Power music, Akílẹ̀ sílẹ̀ mọ́nà gbogbo ló ti dúró digbí. Ọmọ amọ́ra wa, àwọn tèmi náà ni. Èmi náà bá ọmọ bàbá Túndé. Amọ́ra wa o, Focus, Power music, ẹ̀yà ìbálẹ̀ tàbí Adékúnlé. Aláwọ̀ mi, ọ̀rẹ́ àdìyẹ mi.